Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń sọ nípa ọ̀rọ̀ náà lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń gbìjà kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́, ní làwọn kan ń takò bàbá náà, tí ọ̀rọ̀ wọn ti ń di tán fà mọ́ra wọn lọ́wọ́ gidigidi lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ kí ló tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Olúwo? Ó mà ní bí Emir, ìyún ọba ìlú Zazzau tó wà ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna, Malam Ahmed Nuhu Bamalli, bó ṣe ránṣẹ́ pé Olúwo wípé inú àwọn Fúlàní àti àwọn Haúsá, inú àwọn ń dùn sí kábíyèsí gidigidi nípa bó ṣe ń gbógun ti àwọn oníṣẹ̀ṣe àti ìpè àwọn abọ̀rìṣà ní ilẹ̀ Yorùbá, tí wọ́n sì lélẹ́yìí làwọn fẹ́ gbàlejò ẹ̀ ní ìlú Zazzau ní Ọjọ́bọ̀, ní Ọjọ́rú, ìyẹn ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 11 oṣù keje tá a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé látìgbà tí Olúwo tó ti jọba ìlú Ìwó látọdún 2016 ní kábíyèsí tí ń gbógun ti àwọn abọ̀rìṣà, tó sì máa ń fi gbogbo ìgbà yẹ̀yẹ́ àwọn òrìṣà tó wà ní ilẹ̀ Yorùbá, èyí tó mú inú bí àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n sì máa ń sọ pé káwọn afọbajẹ ìlú Ìwó kí wọ́n rọ̀ kábíyèsí lóyè. Ṣá o, nítorí pé Olúwo ti ìlú Ìwó ó ń gbógun ti àwọn abọ̀rìṣà àti ẹ̀sìn àwọn oníṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá, eléyìí ní ọba ìlú Zazzau, Ọba Malam Ahmed Nuhu Bamalli, ló máa kéde pé ó ń dùn àwọn Fúlàní nínú gidigidi. Wọn nínú àwọn ń dùn, ọkàn àwọn sì ń balẹ̀ sí Olúwo yìí pé ọba gidi ni, nítorí pé bó ṣe ń gbógun ti ìbọ̀rìṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ó ń dùn máwọn nínú. Eléyìí ni wọ́n sì fàtẹ̀jáde síta pé àwọn yóò gbà á lálejò, àwọn yóò wá dá a lọ́lá ní ìlú Zazzau, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna, lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ẹṣin bíi 100, ìyẹn 100 horses, ìní Malam Ahmed Nuhu Bamalli, ìyẹn Emir ìlú Zazzau, ló ti ṣètò láti fi kí Olúwo káàbọ̀ sí ìlú Zazzau, láti ṣàpọ́nlé ẹ̀ àti láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ń gbógun ti ìbọ̀rìṣà.